Ẹ jẹ́ n sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé rẹ̀, àwọn lẹ́tà rẹ̀, àwọn ìpísítélì rẹ̀ tó jẹ́ pé à ń kà lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn inú túbú ló wà nígbà tó kọ àwọn nǹkan yẹn. Ìyẹn ni wípé lóòótọ́ ó wà nínú túbú nítorí ìhìnrere Kristi, lóòótọ́ ó wà nínú ìjìyà, ó wà nínú ìpọ́njú, síbẹ̀síbẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún un ó tẹ̀síwájú.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, a dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá lọ́mọ yín, a dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti máa tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú o. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀ nínú ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ kí ó jẹ́ tiwa. Nípasẹ̀ bẹ́ẹ̀ ká lè rìn nínú ìfẹ́ yín, ká lè dúró ṣinṣin nínú rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní báyìí, a ó tẹ̀síwájú ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ ní ọdún tó kọjá. Ẹ̀ǹpẹ́ lọ́dún tó kọjá, ìwé méjì la bẹ̀rẹ̀ sí í ṣe àlàyé rẹ̀. A ṣàlàyé ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, a ṣàlàyé ìwé Galatia. Méjèèjì ni a ò parí ní ọdún 2023 yẹn, ní ọdún tó kọjá. Nítorí náà, ká tó lọ sí ìwé mìíràn tá a fẹ́ ṣe lọ́dún yìí, torí pé a fẹ́ ṣe ìwé Róòmù lọ́dún yìí, mo gbèrò wípé ó yẹ ká gbìyànjú láti parí àwọn tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé àwọnú ìmíì lọ. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé a fi padà sí inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì. Nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, a bẹ̀rẹ̀ láti orí kìíní, a ti sọ nípa oríṣiríṣi àwọn nǹkan láti orí kìíní gẹ́gẹ́ bí Jésù Kristi Olúwa wa bó ṣe wà pẹ̀lú wọn tí a sì gbà sókè, táwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n péjọ tí wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà. Bó ṣe jẹ́ pé ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ àti ìfifúnni ẹ̀bùn ẹ̀mí mímọ́, a ṣàlàyé ẹ̀. Ní orí kẹta, a sọ nípa iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ ní ẹnu ọ̀nà dídára. Ní orí kẹrin, a ṣàlàyé náà nípa ìwàásù Pétérù láti ṣàlàyé iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀. Ní orí karùn-ún, a sọ̀rọ̀ nípa Ananaya àti Sàfírà. Ní orí kẹfà, a sọ̀rọ̀ bí wọ́n ṣe yan àwọn ènìyàn sínú ìjọ Ọlọ́run láti iṣẹ́ díákónì. Ní orí keje, a ṣàlàyé ikú Stefano àti ìdáhùn rẹ̀ sí àwọn ìbéèrè tí wọ́n pè lẹ́jọ́ nítorí ẹ̀. A ti ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì títí dé orí ìkeje. Ní báyìí, a ó tẹ̀síwájú ẹ̀kọ́ ní orí kẹjọ, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní. Láti ẹsẹ̀ kìíní, a rí i pé ó sọ pé Sọ́ọ̀lù sì lí ohùn sí ikú rẹ̀. Lí àkókò náà, inúnibíni ńlá kan dìde sí ìjọ tí ó wà ní Jerusalem, a sì tú gbogbo wọn kálẹ̀ já agbègbè Judea òun Samaria, àfi àwọn àpọ́stélì. Àwọn ènìyàn olùfọkànsìn sì di òkú Stefanu, wọ́n sì pohùn réré ẹkún kíkan sórí rẹ̀. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń da ìjọ ènìyàn Ọlọ́run rú, ó ń wọ ojoojúlé, ó sì mú àwọn ọkùnrin àti obìnrin, ó sì ń fi wọ́n sínú túbú. Àwọn tí wọ́n túká sì lọ sí ibi gbogbo, wọ́n ń wàásù ọ̀rọ̀ náà. Nítorí náà, ẹ jẹ́ á ṣàlàyé ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹrin. Níbẹ̀ yẹn, nígbà tí Bíbélì sọ wípé Pọ́ọ̀lù, wípé Sọ́ọ̀lù jàre, torí pé Sọ́ọ̀lù ni wọ́n máa ń pè ńgbà yẹn. Ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa wípé ìgbà tó di onígbàgbọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí í pè ní Pọ́ọ̀lù. Ìgbà tó di onígbàgbọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, pàápàá jùlọ láàrin àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe Júù, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í pè ní Pọ́ọ̀lù. Kò ń ṣe pé bọ́yọ́ Ọlọ́run ló yí orúkọ rẹ̀ padà wípé nígbàgbà tó jẹ́ aláìgbàgbọ́, báyìí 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 lórúkọ rẹ̀, níwọ̀n ìgbà tó wá ti di onígbàgbọ́ yìí ká wá fún ẹ lórúkọ míì. Rárá, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn nìyẹn. Èdè ló yàtọ̀, nítorí pé àárín àwọn tó ti ń wàásù, tó ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wàásù rẹ̀, Gíríìkì ni wọ́n. Nítorí náà ni wọ́n fi ń pè ní Pọ́ọ̀lù. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ní nínú èdè abínibí rẹ̀ èyí tó jẹ́ èdè Hébérù, ìyàtọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. A wá sọ pé ọkùnrin tá à ń sọ yìí, sẹ́mi pé ní orí keje nígbà tá a sọ̀rọ̀ nípa ikú Stefanu, bí wọ́n ṣe ṣe inúnibíni sí Stefanu, bí wọ́n ṣe sọ lókùúta pa, ẹ rí i pé nígbà tí wọ́n parí orí keje yẹn, Wọ́n sọ̀rọ̀ nípa Sọ́ọ̀lù tá à ń sọ yìí. Ìyẹn ni kí ó jẹ́ ọ̀kan nínú àwọn tó jẹ́ wípé àwọn ṣe bí ọ̀gá fún àwọn tó jẹ́ wípé wọ́n ṣe inúnibíni, wọ́n sọ Stefanu lókùúta pa. Nǹkan tó ń sọ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn nígbà tó sọ wípé Sọ́ọ̀lù sì lé ohùn sí ikú rẹ̀, ìyẹn ni pé ó ní nǹkan kan ṣe pẹ̀lú ikú Stefanu. Bíbélì wa sọ fún wa, ó ní pé lé àkókò náà inúnibíni ńlá dìde sí ìjọ tí ó wà ní Jerusalem. Ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ìyẹn díẹ̀, pàápàá jùlọ nípa inúnibíni. A sọ wípé nípasẹ̀ inúnibíni ni ìtànkálẹ̀ ìhìnrere fi gbilẹ̀. Nígbà mìíràn, nǹkan tí a kò fẹ́ràn lè ṣẹlẹ̀, nípa bẹ́ẹ̀ kí ìfẹ́ Ọlọ́run di ṣíṣẹ. Ẹ̀ pé Jésù Kristi ti sọ tẹ́lẹ̀ pé àwọn tó bá ń tẹ̀lé òun wípé wọ́n ó la inúnibíni kọjá. Ìyẹn ni wípé ó ṣeé ṣe kí wọ́n ó jẹ ìyà tó ní í ṣe pẹ̀lú inúnibíni. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò ó ní wípé níwọ̀n ìgbà tó yẹ pé Jésù Kristi ti sọ tẹ́lẹ̀ nípa inúnibíni tí yóò ṣẹlẹ̀ sí àwọn tó bá ń tẹ̀lé, wípé bóyá Jésù Kristi Olúwa wa gan ó lọ́wọ́ inúnibíni, tàbí bóyá Ọlọ́run mọ̀ sí inúnibíni yẹn, tàbí bóyá Ọlọ́run gan ló ṣe àgbékalẹ̀, Ọlọ́run ló jẹ́ káwọn la inúnibíni yẹn kọjá. Rárá, a mọ̀ pé inúnibíni látọ̀dọ̀ ìgbèrò èròǹgbà Sátánì nìyẹn ni pé Sátánì ló máa ń fi èrò ìwà ìkà àti nǹkan búburú sí àwọn èèyàn lọ́kàn, nípa bẹ́ẹ̀ tí wọ́n ó wà dìde, tí wọ́n ó lòdì sí àwọn ìránṣẹ́ Ọlọ́run tàbí sí àwọn onígbàgbọ́. Nítorí náà kò ń ṣe pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ṣàgbékalẹ̀ rẹ̀, ṣùgbọ́n nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run òun ni wípé tá a bá tiẹ̀ ń la nǹkan yẹn kọjá, wípé òun ó sì wà pẹ̀lú wa. Ìyẹn ni pé ìwà láàyè rẹ̀ wípé yóò jẹyọ nínú àwọn nǹkan yẹn. Ìyẹn ni wípé nípasẹ̀ nǹkan yẹn, Ọlọ́run lè lo nǹkan yẹn láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Ìyẹn ò wá sọ wípé Ọlọ́run ló ṣe àgbékalẹ̀ inúnibíni, Ọlọ́run ó kàn ló ni. Nǹkan tí mò ń tún gbìyànjú láti fìyẹn sọ fún wa ni wípé ohun gẹ́gẹ́ bí onígbàgbọ́ ẹ̀ pé oríṣiríṣi nǹkan la máa ń là kọjá, ìlàkọjá wa pọ̀. Kò sí ohunkóhun tó wù ká máa là kọjá. Lóòótọ́ kò ń sọ Ọlọ́run ló ṣàgbékalẹ̀ wípé a ó la nǹkan yẹn kọjá, kò ń ṣe pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé ìpèníjà yẹn wá sọ́dọ̀ wa, ṣùgbọ́n tá a bá gba Ọlọ́run láàyè nínú àwọn nǹkan yẹn, Ọlọ́run ó lò ó láti mú ìfẹ́ tiẹ̀ ṣẹ nínú ayé wa, débi wípé tá a bá ṣọ́ra gan, a máa rò pé bóyá Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé inúnibíni yẹn, tàbí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé ìpọ́njú tàbí ìpèníjà yẹn dìde ni. Rárá, kò ń ṣe pé Ọlọ́run ló gbé dìde, ṣùgbọ́n ohunkóhun tá a bá gba Ọlọ́run láàyè nínú ipòkípò tá a bá wà, bóyá ipò tó jẹ́ wípé ayé dè wá lọ́rùn ni o, tàbí ipò tó jẹ́ pé ayé ò dè wá lọ́rùn, tó jẹ́ pé a ní àwọn ìlàkọjá tí à ń là kọjá, tí à ń dojú kọ, ohunkóhun tó bá wù kó jẹ́, Ọlọ́run ó lo àwọn nǹkan yẹn láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ. A ó sì rí i pé ibi tá à ń ṣàlàyé yìí, abala ibi tá à ń ṣàlàyé yìí, nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ náà nìyẹn. Wọ́n ṣe inúnibíni ní Jerusalem sí àwọn onígbàgbọ́. A rí bí wọ́n ṣe ṣe Stefanu, ẹ rí bí wọ́n ṣe lẹ Stefanu lókùúta pa nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 7. Látàrí bẹ́ẹ̀, wọ́n wá wò pé níwọ̀n ìgbà tó yẹ pé wọ́n ti pa Stefanu báyìí, wọn ò wá dúró lórí ọ̀rọ̀ Stefanu nìkan. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe inúnibíni, wọ́n bẹ̀rẹ̀ sí í lé àwọn onígbàgbọ́ káàkiri, débi wípé ibi tó ń kálukú bá dojúkọ báyìí, ibẹ̀ ni wọ́n ó sálù. Látàrí bẹ́ẹ̀ ni wọ́n fi fọ́n wọn ká. A ó rí i pé ní tá bá wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1, kí Jésù Kristi ò tó lọ, Jésù ti sọ fún wọn wípé wọn ò ní dúró sí Jerusalem nìkan o. Ó sọ fún wọn wípé káàkiri gbogbo ayé ni wọ́n ó ti wàásù ìyìn rere. Kò sì ṣe Lúùkù tó kọ ìwé Ìṣe àwọn Àpọ́sítélì nìkan ló sọ bẹ́ẹ̀. A rí bẹ́ẹ̀ nínú àkọsílẹ̀ Matthew, nígbà tí Matthew sọ wípé kí wọ́n lọ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, pé nǹkan tí Jésù Kristi sọ fún wọn ni pé kí wọ́n lọ máa kọ́ orílẹ̀-èdè gbogbo. A rí àkọsílẹ̀ yẹn náà lọ́dọ̀ Lúùkù, nígbà tí Lúùkù sọ pé kí wọ́n bẹ̀rẹ̀ láti Jerusalem, kí wọ́n kọ́ dúró sí Jerusalem, ṣùgbọ́n kí wọ́n bẹ̀rẹ̀ láti Jerusalem, kí wọ́n lọ sí gbogbo orílẹ̀-èdè ayé. A rí àkọsílẹ̀ yẹn lọ́dọ̀ Máàkù náà, nígbà tí Máàkù sọ pé kí wọ́n lọ wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Nítorí náà kò ń ṣe ìmọ̀, kò ń ṣe èròǹgbà Jésù Kristi wípé Jerusalem nìkan ni wọ́n ó dúró sí, tó jẹ́ pé wọn ò sì ní kọjá abẹ̀, tó jẹ́ pé àwọn Júù nìkan ni wọ́n máa wàásù fún. Kò ń ṣe èròǹgbà rẹ̀ ni. Èròǹgbà rẹ̀ ò ní wípé wọ́n bẹ̀rẹ̀ láti Jerusalem. Tí wọ́n bá kúrò ní Jerusalem, wọ́n ó lọ sí Judea. Tí wọ́n bá kúrò ní Judea, wọ́n ó lọ sí Samaria. Lẹ́yìn Samaria yẹn, wọ́n wá lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe àwọn ẹ̀yà yẹn, tí wọ́n ń ṣe ìran yẹn, ìyẹn ni sí gbogbo orílẹ̀-èdè ayé. A ó sì rí i pé tá a bá wo ìwé ìṣe àwọn àpọ́stélì, nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn. Nígbà tí láti inú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 2, nígbà tí wọ́n gba ẹ̀mí mímọ́ títí di Ìgbà tí wọ́n pa Stefanu, ọ̀nà méjì péré, ibi méjì péré ni wọ́n ti ń wàásù ìhìnrere. Wọ́n ń wàásù ìhìnrere ní Jerusalem, wọ́n sì ń wàásù ìhìnrere ní gbogbo Judea. Ibi tí wọ́n ti ń wàásù ìhìnrere nìyẹn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà àti inúnibíni dìde tó jẹ́ wípé wọ́n pa Stefanu tí wọ́n fọ́n gbogbo wọn káàkiri, kí ni nǹkan tó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí lọ sí ibi tí Jésù Kristi tún dárúkọ, òun yẹn ní Samaria. Nǹkan tó fà á nìyẹn tó jẹ́ wípé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 tá à ń ṣàlàyé ẹ̀ lọ́wọ́ yìí, a ó rí wípé Fílípì, ọ̀kan nínú àwọn tó jẹ́ pé oúnjẹ onígbàgbọ́ tí wọ́n túká, tí wọ́n fọ́n ká káàkiri níbi tí gbogbo wọn ti ń sá lọ, a ó rí pé ó wàásù níbo? Ó wàásù ní Samaria. Nígbà tí ó fi dé àti ó tẹ̀ sí orí 8 yẹn ó fi parí, tá a fi dé orí 10, a rí wípé wọ́n á bẹ̀rẹ̀ sí í wàásù fún àwọn tí òun ṣe Júù, tí ò wá láti Jerusalem, tí ò wá láti Judea, tí ò wá láti Samaria. Wọ́n bẹ̀rẹ̀ sí í wàásù fún àwọn tí wọ́n pè ní aláìkọlà, tó yẹ pé láyé ìgbà yẹn wọ́n pè wọ́n ní kèfèrí. Wọ́n bẹ̀rẹ̀ sí í wàásù fún àwọn aláìkọlà. Ìyẹn sì ni wípé nípasẹ̀ bẹ́ẹ̀ ó ní ìtànkálẹ̀ ìhìnrere ló fi wá sí gbogbo àgbáyé. Ìyẹn ni pé ló fi ní í ṣe pẹ̀lú àwọn tó jẹ́ pé wọn ò ń ṣe Ísírẹ́lì nìkan. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ báyìí ni pé nǹkan tó wà ní ọkàn Kristi, nǹkan tí Jésù Kristi tó jẹ́ èròǹgbà rẹ̀, èyí tó sì sọ fún wọn kó tó gòkèrè ọ̀run, òun ni wípé wọ́n ó wàásù káàkiri gbogbo àgbáyé. Ṣùgbọ́n títí di ìgbà tí Stefanu tí wọ́n fi ilẹ̀ lókùúta pa, wọn ò ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n fọ́n ká, tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù, ẹ jẹ́ á tún ibẹ̀ kà, ẹ jẹ́ á tún ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 yẹn kà. Ó ní pé Sọ́ọ̀lù sì lí ohùn sí ikú rẹ̀. Ní àkókò náà inúnibíni ńlá dìde, inúnibíni ńlá kan dìde sí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù, a sì tú gbogbo wọn kálẹ̀ já agbègbè Judea. Sẹ́rí báyẹn, Jerúsálẹ́mù, Judea, òun Samaria. Ìyẹn ni pé pẹ̀lú Samaria, wípé a tú wọn káàkiri. Ẹ rí i pé inúnibíni yẹn òun ló mú nǹkan tí Kristi sọ, òun ló bẹ̀rẹ̀ sí mú àwọn nǹkan yẹn ṣẹ. Nípa inúnibíni yẹn tó ṣẹlẹ̀ yẹn, nǹkan tí Kristi sọ ó bẹ̀rẹ̀ sí di ìmúṣẹ. Ẹ jẹ́ á fọwọ́ síbẹ̀ yẹn ká padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8 tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa. Ó ní pé ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi. Ibi tí gbólóhùn tó tẹ̀lé nǹkan tí mo sọ yẹn, òun gangan ni mo fẹ́ ká fọkàn sí jù. Nítorí náà màá tún ẹsẹ̀ yẹn kà. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti gbogbo Judea àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Nítorí náà kí ló sọ? Àwọn ibo ló sọ pé wọ́n ti máa ṣe ẹlẹ́rìí fún òun? Ẹ já wo ibi tó sọ pé ó ní pé wọ́n bẹ̀rẹ̀ níbo? Ní Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó ní pé tẹ́ máa pò ń bẹ̀, wọ́n lọ síbo? Wọ́n lọ sí Judea. Judea. Tẹ́ máa kúrò ń bẹ̀, wọ́n lọ síbo? Wọ́n lọ sí Samaria, àbí? Tẹ́ máa kúrò ń bẹ̀, wọ́n lọ síbo? Òpin ilẹ̀ ayé. Ìyẹn ni pé àwọn ibòmíràn, ibi gbogbo. Ìyẹn ló ní í ṣe pẹ̀lú àti Yúróòpù ni o, àti Áfíríkà ni o, àti Amẹ́ríkà, àti gbogbo ilẹ̀ ayé pátápátá. Ó ní pé lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ó lọ síbẹ̀. Ṣùgbọ́n bí báyìí ni wọ́n sì bẹ̀rẹ̀, wọ́n kúrò ní báyìí, wọ́n lọ sí báyìí, wọ́n lọ sí báyìí. Kí ni nǹkan tó wá mú ìyẹn ṣẹ? Kí ló mú ṣẹ? Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 1 yẹn. Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 1. Ó ní pé màá ka gbólóhùn tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn. Ó ní kí a sì tú gbogbo wọn kálẹ̀ já agbègbè. Ẹ jẹ́ kí n tún kà láti ẹsẹ̀ 1. Ó ní pé Sọ́ọ̀lù sì lí ohùn sí ikú rẹ̀. Lí àkókò náà inú bínibíni ńlá kan dìde sí ìjọ tí ó wà níbo? Ní Jerúsálẹ́mù. Ó ní inúnibíni ńlá dìde sí ìjọ tó wà ní Jerúsálẹ́mù, a sì tú gbogbo wọn kálẹ̀ já agbègbè Judea, àbí? Ó ní pé òun àti kíni o, àti Samaria. Ṣẹ́rí kí ni nǹkan tó fà á tí ìfẹ́ ṣẹ́rí pé a sọ wípé ìfẹ́ Kristi, kí ni ìfẹ́ Kristi? Ìfẹ́ Kristi ni pé bí ìyìn rere ó ṣe tàn kálẹ̀ òun lélẹ́yìí. Kí wá ní nǹkan tó ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìfẹ́ Kristi? Ó ní kí ni o? Inúnibíni, inúnibíni, inúnibíni. Ṣùgbọ́n ṣé Kristi ló gbé inúnibíni yẹn dìde? Rárá. Ìyẹn ni pé ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ sí wa tó bá dàbí ìdojúkọ, A gbọ́dọ̀ dúró ká máa wò wípé báwo ni tèmi ṣe wá rí báyìí. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ mbẹ̀ nìyẹn, wípé a máa wò pé báwo ni tèmi ṣe wá rí báyìí, sọ́lọ́run ò rí mi ni, sọ́lọ́run ti kọ̀ mí sílẹ̀ ni? Rárá, nǹkan tó yẹ ká máa wò ó ní wípé nípa nǹkan yẹn, ìfẹ́ Ọlọ́run lè di ṣíṣẹ. Lóòótọ́ kò ń sọ Ọlọ́run ló mú nǹkan yẹn, ló mú nǹkan, ló fa nǹkan yẹn tàbí ló mú nǹkan yẹn wá, ṣùgbọ́n tí a bá farabalẹ̀, a ó rí wípé ìfẹ́ Ọlọ́run yóò sì farahàn nínú nǹkan yẹn. Ìyẹn ni pé bóyá nǹkan yẹn ṣẹlẹ̀ o tàbí ò ṣẹlẹ̀, ìfẹ́ Ọlọ́run ó farahàn. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nǹkan tó máa ń jẹ́ kí ìgbàgbọ́ kó gbòòrò sí, ìhìnrere Kristi kó gbòòrò sí, òun gan-an nínú níbí ni. Ibi tí Sàtánì tó ti jẹ́ aláìmọ̀kan nìyẹn. Ìgbà míì wà tó yẹ pé Sàtánì máa ń ròyìn pé tó ń bá gbé ìṣòro kan dìde, wípé yóò bomi tútù sí wa lọ́kàn, yóò kó ìrẹ̀wẹ̀sì bá wa, nípa bẹ́ẹ̀ àní sin Ọlọ́run. Rárá. Ṣe rí, ìgbà míì wà tó jẹ́ pé àwọn ìlàkọjá kan gan wà tó jẹ́ pé àwọn gan ni ó tó wá jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run. Tí èèyàn bá ti wá súnmọ́ Ọlọ́run sí, Sàtánì ó kábàámọ̀. Sẹ́yìn pé nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Kristi náà nìyẹn. Ẹ já lọ wo, ẹ já fọwọ́ síbẹ̀ yẹn, ká lọ wo ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 2, Kọ́ríńtì kìíní orí 2. Ẹ já kà láti ẹsẹ̀ 6. Ó ní, ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n láàrin àwọn tí ó pé, ṣùgbọ́n kì í ṣe ọgbọ́n ti ayé yìí tàbí ti àwọn olórí ayé yìí tí ó di asán. Ṣùgbọ́n àwa ń sọ̀rọ̀ ọgbọ́n Ọlọ́run ní ìjìnlẹ̀, àní ọgbọ́n tí ó farasin, èyí tí Ọlọ́run ti lànà sílẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé fún ògo wa, èyí tí ẹnikẹ́ni nínú àwọn olórí ayé yìí kò mọ̀, nítorí ìbá ṣe pé wọ́n ti mọ̀ ọ́n, wọn kì bá ti kan Olúwa ògo má àgbélébùú. Ó ní wípé ọ̀rọ̀ ọgbọ́n tó sọ pé àwọn ń sọ yẹn, ìwàásù ìhìnrere ló ń tọ́ka sí. Ó wá sọ wípé ìhìnrere tí àwọn ń wàásù yìí o, ìhìnrere ìgbàlà tó wà nínú Kristi táwọn ń kéde fún àwọn èèyàn yìí o, tó bá jẹ́ wípé àwọn tó kan Jésù mágbélébùú, tó bá yẹ pé wọ́n mọ̀ pé nǹkan tí ó yọrí sí ìgbàlà aráyé lélẹ̀, ó ní wọn ò ní í ṣe bẹ́ẹ̀. Kí nìyẹn ń sọ fún wa? Nǹkan tí ìyẹn ń sọ fún wa ò ní wípé nípa wípé wọ́n pa Jésù, nígbà tí wọ́n ń pa Jésù, kí ni nǹkan tí wọ́n rò? Wọ́n rò wípé táwọn bá ti ṣe báyìí, gbogbo nǹkan tí ó ń pariwo káàkiri ilẹ̀ yẹn, gbogbo nǹkan tó sọ pé òun wàásù yẹn, gbogbo nǹkan tó sọ pé òun ń lajú afọ́jú, òun ń jí òkú dìde, òun ṣe wípé gbogbo ẹ̀ ibẹ̀ ló parí sí. Táwọn bá sá ti pa, ó ti tán. Nítorí náà nǹkan tó wà ní ọkàn wọn nìyẹn. Ṣùgbọ́n nípa bẹ́ẹ̀, ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ nípa bẹ́ẹ̀. Nígbà tí wọ́n pa, ní ọjọ́ kẹta ó jíǹde. Lẹ́yìn ìgbà tó jíǹde, ìyìn rere rẹ̀ ó tún wá lágbára sí i, ó tún wá gbòòrò débi wípé 2,000 ọdún lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe nǹkan yẹn, àwa náà wá wà níbí báyìí láti máa sọ nípa nǹkan kan náà, láti máa wàásù ìyìn rere kan náà. Ó wá ń sọ wípé tó bá yẹ pé wọ́n mọ̀ pé bí ó ṣe rí nìyẹn, wọn ìbá ti kan Olúwa ògo má àgbélébùú. Nǹkan tí mò ń sọ fún wa ni pé nínú nǹkan tó dàbí ìgbà pé ibẹ̀ ló parí sí, nínú nǹkan tó dàbí ìgbà pé ìṣòro lélẹ̀, òun náà ni Ọlọ́run náà lò láti ṣe kí ni o, láti mú ìgbàlà wá fún ènìyàn. Nítorí náà, tó bá yẹ pé nǹkan kan wà tá à ń là kọjá, tó bá yẹ pé nǹkan kan wà tá à ń dojú kọ, ẹ jẹ́ ká mọ̀ wípé nínú nǹkan yẹn ó sì lè já sí ìmúṣẹ ìpinnu Ọlọ́run fún wa. Kì í ṣe wípé Ọlọ́run ló fà á tí nǹkan náà fi ṣẹlẹ̀, ṣùgbọ́n Ọlọ́run lo àǹfààní wípé nǹkan náà ṣẹlẹ̀ ni. Kò sí ipò tí a wà, mò ń kà láti inú ìwé tí mo fi ń ṣe ẹ̀kọ́ fún wa, wípé kò sí ipò tí a wà tí Ọlọ́run kò lè lò tí a bá gbà á láàyè. Pọ́ọ̀lù náà, inú túbú ló ti kọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà rẹ̀. A ó rí i pé nígbà tí Pọ́ọ̀lù tá à ń sọ yìí, nígbà tó ń gan wá di onígbàgbọ́, tó wá di ìránṣẹ́ Ọlọ́run, inúnibíni tó dojúkọ ó pọ̀ jáǹtìrẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ onígbàgbọ́ tá a máa ń ka Bíbélì, a mọ̀ nípa yẹn dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé rẹ̀, àwọn lẹ́tà rẹ̀, àwọn ìpísítélì rẹ̀ tó jẹ́ pé à ń kà lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn inú túbú ló wà nígbà tó kọ àwọn nǹkan yẹn. Ìyẹn ni wípé lóòótọ́ ó wà nínú túbú nítorí ìhìnrere Kristi. Lóòótọ́ ó wà nínú ìjìyà, ó wà nínú ìpọ́njú. Síbẹ̀síbẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún un ó tẹ̀síwájú. Ìyẹn ni wípé kò sí ipò kan tí a wà tó jẹ́ kó jẹ́ pé ká wá mú ìfẹ́ Sàtánì ṣẹ nípa wípé a ó wà dẹ́kun láti máa fara wa jìn fún Ọlọ́run, Tàbí láti máa tẹ̀síwájú láti ṣe iṣẹ́ ìránṣẹ́, nítorí pé ìdí ẹ̀ tí Sátánì fi máa ń gbé àwọn nǹkan yẹn dìde ká lè fà sẹ́yìn nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run náà ni. Tá a bá ti wá fà sẹ́yìn nítorí àwọn ìlàkọjá, àwọn ìpọ́njú yẹn, kí ni nǹkan tá à ń ṣe? Òní wípé a jẹ́ pé èròǹgbà Sátánì láti gbé nǹkan yẹn dìde, a jẹ́ wípé a ti mú èròǹgbà Sátánì yẹn ṣẹ nìyẹn. Nítorí náà àdúrà mi ni pé èròǹgbà Sátánì ò ní ṣẹ lórí ayé wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó yẹ ká ṣọ́ra, tó yẹ pé kò sí ohunkóhun tá à ń là kọjá tó yẹ kó jẹ́ ká dẹ́kun pé à ń fara wa jìn fún iṣẹ́ Ọlọ́run ní ọ̀nà kan náà tí a bá ti ń fara wa jìn fún iṣẹ́ Ọlọ́run tẹ́lẹ̀. Nítorí náà, tá a bá wo ìwé Fílémónì fún àpẹẹrẹ, Fílémónì, ìwé Fílémónì wà ní tá bá ti kọjá ìwé Títù, ìyẹn ni pé tá bá kọjá ẹ̀písẹ́lì Paul sí Títù, á rí ẹ̀písẹ́lì rẹ̀ sí Fílémónì. Ìwé yẹn la ó kàn ká tó kan ìwé Hébérù. Orí kan péré ló ní. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kìíní níbẹ̀. Mo fẹ́ ká ó ní pé Paul, òǹdè Kristi Jésù, àti Timothy arákùnrin wa, sí Fílémónì olùfẹ́ àti alábàáṣiṣẹ́ wa ọ̀wọ́n. Nígbà tó ń ṣàpèjúwe ara rẹ̀ níbẹ̀rẹ̀ ìwé, kí ni nǹkan tó sọ? Ó ní pé òǹdè Kristi, wípé òun jẹ́ òǹdè. Òǹdè nínú èdè Gẹ̀ẹ́sì òun ni bíi bound. Kí wọ́n sọ pé èèyàn wà nínú ìdè, ẹni tó wà nínú ìdè ni wọ́n ń pè ní òǹdè. Ó pe rẹ̀ ní òǹdè Kristi. Ìyẹn ló ń sọ fún wa wípé nígbà tó ń kọ lẹ́tà yẹn, kò ní òmìnira, kò ní òmìnira nígbà tó ń kọ lẹ́tà yẹn. Inú túbú, inú ìdè ló wà ló fi kọ lẹ́tà yẹn. Kí ni lẹ́tà yẹn ní í ṣe pẹ̀lú? Ó ní í ṣe pẹ̀lú ìtànkálẹ̀ ìhìnrere. Yẹn ni pé kò dẹ́kun láti máa tẹ̀síwájú láti máa wàásù ìhìnrere. Tá bá lọ sí Fílípì náà, ẹ já lọ sí Fílípì, ẹ̀písẹ́lì rẹ̀ sí àwọn ìjọ Ọlọ́run tó wà ní Fílípì. Ẹ já lọ sí Fílípì orí 1, ẹsẹ̀ 7. Mo kàn ń fi hàn wá wípé bí Paul bó ṣe jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó máa ń kọ lẹ́tà láti ṣàlàyé ìhìnrere Kristi fún àwọn ènìyàn tó wà lóde. Lóòótọ́ lóòótọ́ òun lè wà nínú túbú. Ẹ já wo Fílípì orí 1 ẹsẹ̀ 7. Ó ní gẹ́gẹ́ bí ó ti tọ́ fún mi láti ro èyí fún gbogbo yín, nítorí tí ọkàn yín wà lọ́dọ̀ mi, níwọ̀n bí ó ti ṣe pé gbogbo yín ní í ṣe alábàápín oore ọ̀fẹ́ pẹ̀lú mi nínú ìdè mi àti nínú ìdáhùn ẹjọ́ mi àti ìfẹsẹ̀múlẹ̀ ìhìnrere. Ṣẹ̀rìmá, ó ní pé nínú kí ló pé o? Nínú ìdè mi, nínú ìdè mi. Ìdè tó ń sọ yẹn kò ń ṣe ìdè nípa ti ẹ̀mí o, ìdè nípa ti ara. Ò ní wípé ó wà nínú túbú. Tá bá tún wo ẹsẹ̀ 13, ẹ já lọ sí ẹsẹ̀ 13 mẹ́rin. Ó ní pé tó bẹ́ẹ̀ tí ìdè mi, ó tún sọ nípa kí ni o? Ìdè. Tó bẹ́ẹ̀ tí ìdè mi gbogbo farahàn nínú Kristi láàrin àwọn ọmọ ogun ààfin àti gbogbo àwọn ẹlòmíràn. Nítorí náà ó ń sọ nípa ìdè. Eléyìí ló ń sọ fún wa pé lẹ́tà yẹn níbo ló wà nígbà tó kọ? Ó wà nínú túbú. Nítorí náà kò sí ipò tí a wà tí Ọlọ́run kò lè lò fún ògo rẹ̀. Ẹ jẹ́ ká wá padà sí ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì yẹn báyìí. Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 8 tá a wà yẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 3. Ẹsẹ̀ 3, ó ní pé ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń da ìjọ ènìyàn Ọlọ́run rú, ó ń wọ ojoojúlé, ó sì ń mú àwọn ọkùnrin àti obìnrin, ó ń fi wọ́n sínú túbú. Nítorí náà a fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa Sọ́ọ̀lù báyìí. A sọ wípé kò sí ìgbésí ayé tí Ọlọ́run kò lè yí padà. Bí Ọlọ́run ṣe máa ń wo àwọn aláìgbàgbọ́ gẹ́gẹ́ bí ẹni tó lè yí padà náà ló yẹ kí àwa náà kí ó máa wò wọ́n. A ó rí i pé Sọ́ọ̀lù tá à ń sọ yìí, tá a bá wo gbogbo àwọn nǹkan tí wọ́n sọ nípa rẹ̀, bó ṣe jẹ́ wípé ó ń ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run, bó ṣe jẹ́ wípé ó ń gbé àwọn èèyàn, ó ń gbé wọn jò sínú túbú, bó ṣe jẹ́ pé ó kórìíra àwọn tó jẹ́ wípé wọ́n ń wàásù ìhìnrere Kristi. Sọ́ọ̀lù tá à ń sọ nípa rẹ̀ yìí, tá a bá wò ńgbà míì, a ó wò wípé irú èèyàn báyìí, kí ló tọ́lọ́run ò tiẹ̀ lù pa gan, kó tiẹ̀ kú pátápátá, kó má máa ṣe inúnibíni sí àwọn ènìyàn mọ́. Ṣùgbọ́n kò ń sojú tọ́lọ́run fi ń wò nìyẹn. Ọlọ́run ń wò gẹ́gẹ́ bí ẹni tó lè yí padà. Ojú Ọlọ́run fi ń wò nìyẹn. A ó sì rí i pé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, tá bá ka láti orí 9 títí tó fi dé ìwé tó fi dé ìparí ìwé yẹn, a ó rí i pé wọ́n sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa Pọ́ọ̀lù. Ẹni tó ti ẹ̀kọ́ ìwé ìgàn tá à ń kà yìí, ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù ní, nítorí pé ìtàn sọ fún wa pé Lúùkù tá à ń sọ yìí, ọmọlẹ́yìn Paul ló jẹ́. Tá mo sì ṣàlàyé fún wa nípa ẹ̀ nínú ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, tá a bẹ̀rẹ̀ sí ṣe àgbékalẹ̀ ìwé yìí, àwọn nǹkan tó yẹ ká mọ̀ nípa ìwé yìí àtẹni tó kọ. Mo ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa ẹ̀ wípé ọmọlẹ́yìn Paul ló jẹ́. Àwa tó wáyé kí a bá nífẹ̀ẹ́ sí, ẹ jẹ́ ká lọ sórí YouTube channel wa, ká lọ wo ẹ̀kọ́ yẹn níbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ òní wípé ẹ má jẹ́ ká máa fojú wo àwọn aláìgbàgbọ́ wípé bí ìgbà pé kí wọ́n tiẹ̀ ṣubú lulẹ̀ kí wọ́n ó kú ni. Nǹkan tó yẹ ká fi máa wò wọ́n ó ní pé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń wò wọ́n. Báwo lọ́lọ́run ṣe ń wò wọ́n? Ó ń wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tó lè yí padà. Ẹ jẹ́ kí n sọ ìtàn kan fún yín tí ó gbé eléyìí nídìí, tó jẹ́ pé ìrírí tèmi gangan ni. Ìgbà kan wà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tó jẹ́ pé tí n bá ń lọ sínú ìjọ Ọlọ́run, tí n bá ń lọ, bóyá mo ń lọ sínú ìdàpọ̀ wa nígbà tá a sì kéré, tó jẹ́ pé àtàbà tá a máa ń ṣe ìdàpọ̀ pẹ̀lú ara wa nínú ìjọ Ọlọ́run, tí n bá ń lọ síbẹ̀, ẹnìkan àti ẹ̀kẹ́ mo ń gba iwájú ilé ẹ̀ kọjá, tó jẹ́ pé ó máa ń wò mí bí mo ṣe ń lọ, ṣùgbọ́n mi ò ní, mi ò mo kàn nítorí pé ẹni ẹ̀hún ń so nígbàgbọ́, ó sì jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ tó jẹ́ wípé èèyàn wò pé bóyá bí ọmọ kọ́ mọ tiẹ̀ lélẹ́yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá wò, màá sì máa lọ, òun náà wò mí, èmi náà lọ. Nǹkan yìí ti ń ṣẹlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìgbà kan wá wà tó jẹ́ pé èèyàn kan ó wàásù ìhìnrere fún ẹni tá à ń sọ yìí. Ó ẹni ẹ lọ bá, ó wàásù ìhìnrere Kristi fún un. Nígbà tó wàásù fún ẹni yìí, bẹ́ẹ̀ ni ṣe yí padà nìyẹn, bó ṣe di ọmọ Ọlọ́run, bó ṣe yí padà sí Kristi nìyẹn. Ó wá bẹ̀rẹ̀ sí í darapọ̀ mọ́ wa náà nínú ìpéjọpọ̀ tá à ń sọ yìí. Nígbà tó wá darapọ̀ mọ́ wa, àwa dọ̀rẹ́. Ó mo wá ń sọ nǹkan kan fún mi nígbà tá a dọ̀rẹ́, ó ń béèrè béèrè lọ́wọ́ mi. Ó ní pé ṣe bí ojoojúmọ́ ni mo máa ń gba wájú ilé àwọn kọjá, kí ló tẹ́ pé mi ò lanu rí láti wàásù fóun? Èmi náà wàá mọ nǹkan tí màá sọ, torí pé ojú tèmi fún wo ni pé ojú yẹn eléyìí, àwọn eléyìí ọmọkọ́mọ ni wọn, wèrè lélẹ́yìí, eléyìí ò lè yí padà. Ojú tèmi fi ń wò nìyẹn, ṣùgbọ́n kò ń ṣe ojú Ọlọ́run fi ń wò nìyẹn. Ojú Ọlọ́run fi ń wo aláìgbàgbọ́ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó nílò ìyè tó wà nínú Kristi, ó sì lè yí padà. Nítorí náà, ojú tó yẹ káwa náà fi máa wo aláìgbàgbọ́ nìyẹn. Ojú tí Ọlọ́run fi ń wo Pọ́ọ̀lù nìyẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló fi jẹ́ wípé ó yí padà ní taba nígbà tá bá dé orí kẹsàn-án, torí pé orí kẹjọ la wà báyìí, ìgbà tá bá dé orí kẹsàn-án, a ó rí bí Pọ́ọ̀lù bó ṣe yí padà. Ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ibi tá à ń kà. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 5 báyìí. Ẹsẹ̀ 5, ó sọ pé Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Níbo ni Fílípì lọ o? Samaria tá à ń sọ yìí. Ó lọ sí Samaria, ó lọ wàásù Kristi fún wọn. A sọ pé àkíyèsí pàtàkì nípa ẹsẹ̀ yìí, ẹsẹ̀ Bíbélì tá à ń sọ yìí tí mo kà tán ní ìsìn, àkíyèsí pàtàkì tó yẹ ká ṣe òní pé kí ni nǹkan tí Fílípì lọ síbẹ̀ láti lọ ṣe? Ẹ ọ rí i pé irú ìbéèrè wo nìyẹn? Ṣé bí ẹsẹ̀ yẹn ṣe bó sọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n mo fẹ́ ká ṣàkíyèsí kan nínú ẹsẹ̀ yẹn. Ó ní pé Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Nítorí náà, ó lọ bẹ̀ láti lọ wàásù Kristi, kò lọ bẹ̀ láti lọ sọ nípa ìjọ wọn tàbí láti lọ sọ nípa ìpàdé kan pàtàkì tí wọ́n ní nínú ìjọ. Ó sọ wípé ó lọ wàásù Kristi fún wọn. A ó sọ ìtumọ̀ rẹ̀, nǹkan tó túmọ̀ sí láti wàásù Kristi. A sọ pé bẹ́ẹ̀ náà ló ṣe nínú ìwàásù rẹ̀ sí ìwẹ̀fà, torí pé nígbà tá a bá ka orí Bíbélì tá à ń ṣàlàyé yìí, nígbà tá a bá tẹ̀síwájú nínú ẹ̀, ká tó parí orí Bíbélì tá à ń ka yìí, a ó rí i pé Fílípì kan náà ó lọ wàásù fún ìwẹ̀fà ará Ethiopia. Nígbà tó lọ ṣe ìwàásù yìí, a rí wípé nǹkan tí Bíbélì sọ fún wa náà ni wípé ó wàásù Kristi. Ẹ já lọ sí ẹsẹ̀ 35, ẹsẹ̀ 35, orí kẹjọ ẹsẹ̀ 35. Ó ní pé Fílípì sì ya ẹnu rẹ̀, ó sì bẹ̀rẹ̀ láti ibi ìwé mímọ́ yìí, ó sì wàásù Jésù fún un. Nítorí náà, nínú ẹsẹ̀ 5, ó sọ fún wa wípé ó wàásù Kristi, àbí? Ó wàásù Kristi, ó wàásù Jésù, nǹkan kan náà ni. Ẹsẹ̀ 5, orí kẹjọ ẹsẹ̀ 5, ó sọ pé ó wàásù Kristi, àbí? Ní orí kẹjọ ẹsẹ̀ 35, ẹsẹ̀ 35, ó ní pé ó wàásù Jésù. Nítorí náà, eléyìí ń sọ fún wa wípé a jẹ́ pé tí onígbàgbọ́ bá fẹ́ wàásù ìhìnrere Kristi, tí onígbàgbọ́ bá fẹ́ lọ wàásù fún aláìgbàgbọ́ jàre, nǹkan tó yẹ kó ṣe òní pé kó rí i pé òun wàásù Kristi, òun wàásù Kristi.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 0903 750 2801, 0903 750 2801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com.